Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú iṣẹ́ àtòrọ̀. Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ láti lọ san owó ètò adójútòfò fún gbogbo àwọn ọmọ ológun tí wọ́n ti kú sójú ogun. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti sọ̀rọ̀ kùngbákùngbé sí gbogbo àwọn òṣìṣẹ́ ìlú Àbújá. Iléeṣẹ́ ìfọpo Dangote ní àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ti gba ìjọba àpapọ̀ lámọ̀ràn wípé kí wọ́n má fi òjò iléeṣẹ́ náà gbìn kà mọ́. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá kan lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé ọwọ́ ti bá àwọn adigunjalè tí wọ́n gbóná níbi ká jí ẹ̀rọ alùpùpù, ìyẹn ọ̀kadà, gbà lọ́wọ́ àwọn ènìyàn. Bákan náà ni ọwọ́ tẹ ẹnìkan tí wọ́n gbé iṣẹ́ fífọ ọkọ̀ fún tó sì gbé ọkọ̀ náà lọ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Libya ni wọ́n ti pàdánù ọ̀pọ̀ dúkìá ti aládàáni àti ti ìjọba látàrí bí wọ́n ṣe ní ìṣòro àgbàrá tó gbógun tì wọ́n. Ìròyìn eré ìdárayá, Jose Peseiro ló ti sọ ìdí pàtàkì tí òun ṣe fẹ́ iṣẹ́ rẹ̀ lójú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Bákan náà, ẹ má gbàgbé pé àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ gbọ́ ìròyìn àgbáyé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti pa á láṣẹ sísan owó ètò adójútòfò tí wọ́n jẹ́ ti àwọn mọ̀lẹ́bí ọmọ ológun tí wọ́n ti kú sójú ogun lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà. Olórí fún àwọn ọmọ ológun Taoreed Lágbájá ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfilọ́lẹ̀ ìpàdé àwọn ọmọ ológun lọ́jọ́ Ìṣẹ́gun òní ní ìlú Àbújá. Lágbájá ní ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ ológun àti àwọn mọ̀lẹ́bí wọn ló jẹ àwọn lógún. Bákan náà ló ṣe ìlérí àgbékalẹ̀ ètò amú ayé rọrùn fún àwọn mọ̀lẹ́bí ológun àti àwọn ológun tí wọ́n sì wà lókè erùpẹ̀. Bákan náà ló sọ di mímọ̀ wípé àwọn ṣe eléyìí láti jẹ́ kí wọ́n gbájúmọ́ iṣẹ́ iwájú wọn. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ológun tí wọ́n ti lọ àti àwọn tó sì wà lókè erùpẹ̀. Lákòótán, Lágbájá rọ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà láti máa tẹ̀síwájú nípa ti ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò mìíràn lórílẹ̀-èdè Nàìjíríà láti máa gbógun ti ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ló ti bu ẹnu àtẹ́ lu àwọn òṣìṣẹ́ ti ìlú Àbújá tí wọ́n wà ní iléeṣẹ́ ọ̀rọ̀ ètò àti ìdàgbàsókè FCDA FCTA látàrí bí wọ́n ṣe kùnà nípa ti ojúṣe wọn pẹ̀lú ọ̀rọ̀ èébú pé adójútì ni òṣìṣẹ́ ní gbogbo wọn, torí náà ni òun ṣe bá ìlú Àbújá bó ṣe wà lójúkan náà láìsí àyípadà nígbà tí òun dé sí ìlú Àbújá gẹ́gẹ́ bí alákòóso tuntun. Wike ẹni tó sọ gbólóhùn yìí lọ́jọ́ Ajé Monday níbi ètò ìfilọ́lẹ̀ ètò àtúnṣe àkànṣe iṣẹ́ ojú ọ̀nà ní ìlú Àbújá ẹ̀rọ èyí tó nílùú Àbújá. Níbẹ̀ ló ti sọ ọ́ di mímọ̀ níbi tí ẹ̀rọ agbóhùnsí afẹ́fẹ́ ti kọ̀ láti sọ̀rọ̀ sókè nígbà tó fẹ́ sọ̀rọ̀. Eléyìí ló fi sọ ọ̀rọ̀ kùngbákùngbé tó fi mọ́ ọ̀rọ̀ ìkìlọ̀ sí àwọn òṣìṣẹ́ tí wọn kò lè ṣiṣẹ́ wọn dáadáa láti máa lọ ilé wọn tí wọ́n bá mọ̀ wípé iṣẹ́ ọ̀lẹ ni àwọn fẹ́ yàn láàyò. Alákòóso Wike rọ àwọn olùgbé ìlú Àbújá láti ṣe àtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ agbaṣẹ́ṣe láti lè jẹ́ kí wọ́n parí iṣẹ́ wọn lásìkò àti pé kí wọ́n má jẹ́ kí ohun tí wọ́n là kọjá lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà dá wọn lọ́wọ́ kọ́ nípa ti àtìlẹ́yìn fún àwọn iléeṣẹ́ agbaṣẹ́ṣe yìí.
Iléeṣẹ́ ìfọpo ti iléeṣẹ́ Dangote èyí tí kò tí bẹ̀rẹ̀ iṣẹ́, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága iléeṣẹ́ náà Aliko Dangote ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ tí wọ́n ṣí aṣọ lójú iléeṣẹ́ náà pé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láìpẹ́ nípa ti pípèsè epo èyí tí yóò máa wà lọ́jà ní ìbẹ̀rẹ̀ oṣù kẹjọ ọdún yìí. Àìlèmú ìlérí náà ṣẹ ló mú kí ààrẹ àjọ tó rí sí ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì àti àwọn òṣìṣẹ́ àgbà wọn lórílẹ̀‐èdè Nàìjíríà Festus Osifo gba ìjọba àpapọ̀ lámọ̀ràn láti lọ gbájúmọ́ píparí iléeṣẹ́ ìfọpo tó wà ní ìlú Port Harcourt kí wọ́n má fi òjò iléeṣẹ́ ìfọpo Dangote gbìn kà mọ́ torí ọjọ́ ń lọ. Nípa ṣíṣe eléyìí, àdínkù yóò dé bá kíkó epo wọlé láti òkè òkun. Bákan náà, àdínkù yóò dé bá owó epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Òsìfọ́ rọ ìjọba àpapọ̀ lákòótán pé kí wọ́n lọ ṣe àtúnṣe àwọn ibùdó ìfọpo tí wọ́n jẹ́ ti ìbílẹ̀ tó wà káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà Wakil ló ti sọ di mímọ̀ pé ọwọ́ ti bá àwọn ọkùnrin méjì tí wọ́n ti ń da omi àlàáfíà ìlú rú ní ìpínlẹ̀ Yobe àti Bauchi. Àwọn ọ̀daràn tí wọ́n gbóná níbi ká digunjalè gba ọ̀kadà lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n ti ń bá iṣẹ́ náà bọ̀ láti ọdún 4 sẹ́yìn. Ìròyìn sọ di mímọ̀ pé lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún 2023 pé àwọn ọkùnrin wọ̀nyí ló ti lọ rápálá wọ inú ilé kan láti lọ jí ọ̀kadà Honda Civic kan gbé tó ní iye owó tó pọ̀ lórí, lẹ́yìn tí ẹni tó ní ọ̀kadà náà mú ẹjọ́ wọn wá sí àgọ́ ọlọ́pàá. Wọn ní báyìí lọ́wọ́ ṣe bá àwọn afurasí méjèèjì náà tí wọ́n fi di èrò àgọ́ ọlọ́pàá. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ló ti bá arákùnrin kan tí ó ń ṣe iṣẹ́ afọkọ̀, ẹni tí wọ́n gbé ọkọ̀ fún láti fọ̀, tó sì gbìyànjú láti jí ọkọ̀ náà gbé lọ. Ìròyìn ilẹ̀ òkèrè: ó kéré tán ènìyàn 150 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ àgbàrá òjò tó kọlu orílẹ̀-èdè Libya lọ́jọ́ Ajé àná, gẹ́gẹ́ bí àwọn àwòrán ìṣẹ̀lẹ̀ náà tí àwọn olùgbé orílẹ̀-èdè náà fi léde, níbi tí àwọn ilé alájà ti dàwó lulẹ̀ tó fi mọ́ àyíká tó kún fún ẹ̀rẹ̀. Alákòóso àgbà orílẹ̀-èdè Libya Osman Ahmad, ẹni tó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ènìyàn 2,000 àti ẹgbẹ̀rún ènìyàn ló ti di àwátì ní ìlú Daniel nípasẹ̀ ìṣẹ̀lẹ̀ náà èyí tó wáyé lórílẹ̀‐èdè Libya. Bákan náà ló sọ di mímọ̀ wípé ohun tó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ yìí ló jẹ́ àgbàrá òjò tó fi mọ́ àrá sísán ló ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ náà, èyí tó ti ṣe ìpalára fún àwọn dúkìá ti ìjọba àti ti aládàáni. Bákan náà wọ́n ní ọ̀pọ̀ ènìyàn ló sì há sábẹ́ ìṣẹ̀lẹ̀ náà nígbà tí àwọn ọmọ ológun ń gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn wọ̀nyí. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ síwájú pé àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn tí ó bá há sábẹ́ ìṣẹ̀lẹ̀ kan ni wọ́n ti gùn lé iṣẹ́ wọn láti rí i pé wọ́n yọ àwọn ẹni wọ̀nyí láyọ̀ àti àlàáfíà. Lákòótán, ìròyìn eré ìdárayá: akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Jose Peseiro ló ti ṣe àlàyé ìdí tí òun ṣe gbà láti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles fún ìgbà díẹ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà àti àjọ NFF tí ń ṣe àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tí àdéhùn rẹ̀ tẹnubọ epo ní ìparí oṣù kẹfà ọdún yìí. Jose Peseiro nítorí kí òun lè gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2023 fún orílẹ̀-èdè Nàìjíríà lòun ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ náà. Bákan náà láti ṣe ìgbáradì fún àwọn agbábọ́ọ̀lù Super Eagles láti dé ìpele tó ga, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ láti fi gbá ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìdí tí ó ṣe fẹ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ lójú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún iléeṣẹ́ rédíò kan.
Jose Peseiro, ẹni ọdún 63, ló ti tọwọ́ bọ ìwé àdéhùn olóṣù 6 tí yóò máa tẹnubọ epo ní ìparí ìdíje AFCON 23 tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Cote d'Ivoire láàrin ọjọ́ 13 oṣù kínní sí ọjọ́ 11 oṣù kejì ọdún tó ń bọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti gba ìdíje AFCON ti ilẹ̀ adúláwọ̀ fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi ìtàn balẹ̀ ní ilẹ̀ adúláwọ̀. Omi gbóná kì í pẹ́ lẹ́nu. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà ṣáájú. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti pa láṣẹ kí wọ́n lọ san owó àwọn ètò adójútòfò fún àwọn ọmọ ológun tí wọ́n ti bá ogun lọ. Ẹni tí í ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti fi ọ̀rọ̀ kùngbákùngbé ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́. Alákòóso fún ọ̀rọ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá ló ti sọ ọ́ di mímọ̀ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ló ti ba arákùnrin kan, àwọn méjì tí wọ́n gbóná níbi ká jí ọkọ̀ ọ̀kadà gbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn ilẹ̀ òkèrè: orílẹ̀-èdè Libya ni wọ́n ti pàdánù ọ̀pọ̀ ènìyàn látàrí ìṣẹ̀lẹ̀ àgbàrá èyí tó kọlù wọ́n lórílẹ̀-èdè náà. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Jose Peseiro, ló ti sọ ìdí pàtàkì tí òun ṣe fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí i. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lápàbẹ̀. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan tí a bá múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ tí ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.